Ọlọ́run náà ló sọ pé kẹ́ ẹ mọ́ kúnlẹ̀ síwájú ọkùnrin láti mọ́ gbóòórùn oko wọn, kán mọ́ wá daṣọ bò yín bí ìgbà tọkọ bá da duvet bò ìyàwó ẹ̀? Torí position bíi tí wọ́n ti ń bọ́ ṣe ń kúnlẹ̀ tán ń daṣọ ro òun ní ìsìn is one of the position tán fi ń ṣe fellatio. Tẹ́ bá fẹ́ mu okó, ara position tẹ́ lè fi mu okó nìyẹn. Sí Ọlọ́run náà ló ní kẹ́ ẹ mọ́ kúnlẹ̀, kán mọ́ kúnlẹ̀? Àwọn wo náà control Universal Church? Who controls the Universal Church? When I say Universal Church, I mean the Church of Christ gangan. Ṣé ẹ mọ̀ pé Universal Church ó yàtọ̀ sí each local assembly? The Universal Church is the church that is rapturable. That is the church that Christ is actually coming for. That is what I mean. Ta ló ń control Universal Church? Anybody can wake up and go and, church is you and I. Anybody will establish pé okay, àwọn bẹ̀rẹ̀ ìpàgọ́. Before you know it, two, three, four people start coming. Ó dẹ̀ níbi tẹ́ni méjì mẹ́ta bá wà lórúkọ òun, òun wà ń bẹ̀. So now, but the church that will rapture, that Christ is coming for, ta ló ń moderate wọn? Because nínú each local assembly kọ̀ọ̀kan, ibẹ̀ ni Christ ti máa select Universal Church. Tẹ́mi ò mọ̀, tẹ́yìn ò mọ̀. The pastor of that congregation might not even know how many people are rapturable in his own church. So Christ is actually coming for his own people who he has cleansed with his blood and who have accepted him, living their life for him, and are rapturable. Now, those ones, who control them? Because I don't know how every church now do whatever they like without being controlled. Ìkan là ń sọ tá àti ìsọ tán. Nígbà tí wọ́n ní bíṣọ̀bù kan bá àwọn èèyàn sùn, ẹnìkan sọ fún mi pé ẹni tó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, èèyàn ò lè sọ pé n tó ṣe ọ̀dà. Number two, à ń sọ yẹn àti ìsọtán ńlá tún ti ráwọn kan tí wọ́n ń kúnlẹ̀, tí wọ́n ń daṣọ ró wọn, tí wọ́n ń ró wọn láṣọ, tí wọ́n ní wọ́n ń gbàdúrà fún wọn. Àtọkùnrin àtobìnrin náà wà ń bẹ̀. À ń sọ yẹn àti ìsọtán, ibẹ̀ la tún ti rí pásítọ̀ kan tí ń gbé àwọn ọmọ, tí ń fì wọ́n báyìí, tí ń fì wọ́n báyìí, tí ń fì wọ́n báyìí. Ìkan náà ló mú bàbá òun bàbá kan bọ́ síta tó ní bàbá yìí ò ní pẹ́ kú o, ó ti ń rùn lẹ̀pa o. Bàbá, kí lẹ wáyé wá ṣe gan? Kí ni ìwúlò yín láyé gan? Ẹ̀ẹ́nà ní ọmọ kan ló ní kẹ́ni tó dìde kó jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá, kó dìde lẹ́gbẹ̀ẹ́ wọn. Nìkan náà ní ọmọ kékeré kan àtọdún 5 náà ti yà ń wèrè. Ọmọ tó ṣe pé bóyá abẹ́rẹ́ àjẹsára wọn ni òpè ń gbà kéke, àbí bóyá gbogbo àwọn childhood all those things tó máa ń ṣàwọn ọmọ kékeré tó yẹ kẹ́ ẹ gbé lọ sí hospital kan diagnose wọn kan mọ tí ń ṣe é. Kíní kan náà ti yà ń wèrè, bóyá ó sì wọ̀ tí sick ní kẹ́ ẹ mọ̀. Bẹ́ẹ̀ ti jẹ́ pásítọ̀ yín ó brainwash yín ló fi di pé pásítọ̀ kan ń bully adúrú bàbá àgbàlagbà yẹn. Ẹ gàbọ́ ò ní pẹ́ kú. Ìwọ tó ń sọ̀rọ̀ gan, sọ ọmọ tí ó ṣe in the next 5 minutes. Who regulates the Universal Church? If there is no regulation, everyone will just be doing things woefully without being controlled, without being regulated. Tó bá tiẹ̀ jẹ́ cyberspace is a different thing, but Church of God, àtúnṣọ yẹn tán, àtúnrí kan tó ní ẹ ò ń ríran kan, ẹnìkan wọ bàtà star, wọn kọ star sí bàtà lórí igbá kan sẹlẹ́dẹ̀. Kò tiẹ̀ wá sí message of salvation, sanctification, holiness. Kò àti ẹ̀gbọ́rọ̀ àbá ìta ń sọ̀rọ̀ kó àtòbò bẹ́ẹ̀ yín tẹ́ ẹ sọ pé ẹ̀yin lẹ ó lì tí ó jẹ́ pé ń tẹ́ ń sọ lọ́dà sọ́lọ̀ náà ló ní ẹ máa ṣe gbogbo yẹn. Nǹkan tó mẹ́yẹ òwìwí, ẹyẹ òwìwí tọ́lọ́ ń dá ní sẹ̀mí kó mọ̀ lò sẹ̀mí ẹ̀ wọ́n lẹ́yẹ yìí o, àjẹ́ ni o. Ṣé ignorance ló dàpọ̀ mọ́ illiteracy fún yín tẹ́ ẹ̀ fi mọ̀ wípé ní ẹyẹ yẹn is one of the creatures tọ́lọ́ ń dá? Gbogbo nǹkan làjẹ́ lọ́dọ̀ yín. Àjẹ́ òmíì pé kéèyàn mọ̀ fò lọ́sàn-án àbí fò lóru. Bẹ́ẹ̀ bá ti ń hùwà burúkú, àjẹ́ ni. So ni mo ṣe ń béèrè pé who controls the universal? Irú ìyàwó lé òkè ìtùnú sìn tó ní mọ́ lọ́nà ẹ̀mí ọlọ́jọ́ 8, mi ò ní time. Ó fi hàn pé à ń lọ́nà ẹ̀mí òun is a man-made theory, kì kò sí nínú doctrine. So kí ni Regulation, kí ni control? Báwo la ṣe ń regulate service? Ṣé Ọlọ́run náà ló sọ pé kẹ́ ẹ mọ́ kúnlẹ̀ síwájú ọkùnrin láti mọ́ gbóòórùn oko wọn, kán mọ́ wá daṣọ bò yín bí ìgbà tọkọ bá da duvet bòyàwó ẹ̀? Torí position bíi tí wọ́n ti ń bọ́ ṣe ń kúnlẹ̀ tán daṣọ ro òun ní ìsìn is one of the position tán fi ń ṣe fellatio. Tẹ́ bá fẹ́ mu okó, ara position tẹ́ lè fi mu okó nìyẹn. Sí Ọlọ́run náà ló ní kẹ́ ẹ mọ́ kúnlẹ̀, kán mọ́ kúnlẹ̀ síbi level bí tó kó yín dé, kẹ́ ẹ wá daṣọ ró wọn láti mọ́ mu okó wọn nínú ṣọ́ọ̀ṣì ní àbí ọ̀tọ̀ níyẹn tá a sọ tá a ti sọ tán, táwọn kan tó dé tí wọ́n tún sọ wípé ní tán gbé ọmọ, tán fi ọmọ lìgbòlògbòlògbò báyìí, child abuse. Tọmọ yẹn bá tí ò bá ṣubú gan, ṣé ńgbà tán bá fi ọmọ tán sí ọmọ yẹn sórí ẹ̀ máa balance? Àwọn kan wá dé, wọ́n wá ní culture wọn ni. Mo rí ní comment section, comment yẹn lélẹ́yìí, wọ́n ní culture wọn ni. Àwọn míì wà tán bímọ tán ju ọmọ sí inú òkun, òkun yẹn wàá gbé padà tí ò bá kí ti ń ṣọmọ àlè. Ṣé nínú ṣọ́ọ̀ṣì náà ni wọ́n ti ń ṣe yẹn? Ṣe bí àṣà nìyẹn? Culture ó yàtọ̀ sí à ń jọ́sìn fún Ọlọ́run. And that is one of the things tẹ́ ẹ lè rí ní other religious belief. They are so uniform. Wọ́n wà uniform. Tí ò bá tiẹ̀ wá sí that uniformity in Christianity nípa order of service, Bible says that everything should be done in order. God is a God of order. Tí ò bá tiẹ̀ wá sí pé àwa ní the same pattern of service, at least ó yẹ kí decorum wà tó máa maintain moral, tó máa maintain serenity, tó máa jẹ́ kí orderliness wà nínú ilé ìjọsìn. Báwo lẹ ṣe máa dá sọ̀rọ̀ àwọn èèyàn? Obìnrin náà wà ń bẹ̀. Irú woman yẹn, tọkọ ẹ̀ bá jẹ́ni tí ò believe nínú pé à ń lọ ṣọ́ọ̀ṣì, à ń ṣe àmọ́, how will she face her husband? Báyìí pé ó kúnlẹ̀ síwájú okó èèyàn, ó tún wá dáṣọ ró ẹ, ó wá dáṣọ bò ọmọ lẹ̀ mọ́ bẹ́ẹ̀. You go explain tire. Tó bá jẹ́ pé o lọ bọ́ sọ́wọ́ àwọn ọkọ kan tí wọn tó yẹ pé o ò lè bá wọn dán tí ò nítumọ̀ wò, wọ́n á bi ẹ́ léèrè wípé ní kí ló wá débẹ̀. Àwọn ọkùnrin míì, that will be the end of your day in church. Is either you go to that church again and you stop coming to their house as a wife. Kó má sí decorum. Kẹwàá dé kẹ Holy Spirit ló wí bẹ́ẹ̀. All of these things are not even, they are not normal at all nínú ṣọ́ọ̀ṣì. Ìkan ló ní kí wọ́n mọ bọ́ pátá wọn, kí wọ́n mọ wá gbà anointing. Ó ríra rẹ̀ sínú àmù, sínú drum, ó ní kán wá mọ bu omi yẹn mu, omi tó ti wẹra rẹ̀ sínú ẹ̀. Bọ́lá bá ránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ tó gbé ìgbésẹ̀, of course ó ti settle case ẹ̀ pẹ̀lú Ọlọ́run, kì í ṣe kó mọ mess up pẹ̀lú àwọn ọmọ ìjọ. Bẹ́ẹ̀ bá wá ṣe lẹ́yìn tán, ẹ mọ̀ wá bọ̀ lórí péjì tiwa, ẹ mọ̀ wá là ń sọ̀rọ̀ okó àtòbò. Àwa wà rapturable ju ẹ̀yin lọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I'm more rapturable than you. Kò sí message ìgbàlà, ìjèrè ọkàn, kò sí yẹn mọ́. Àfi mo ríran sí ọ, igbá kan àwo kan, ìran tẹ́ rí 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 ọmọ tí o kó lọ. Thank God for the security operatives. Vision yín ò gbé àwọn ọmọ yẹn kúrò lọ́dọ̀ àwọn bandits. All of these things, there must be serenity, there must be decorum. Decorum gbúdọ̀ wà nínú ilé ìjọsìn. There are things that a lè ṣe nínú ṣọ́ọ̀ṣì. Ẹ wá kúnlẹ̀ síwájú oko olóko. As much as kéèyàn bá fẹ́ pray, èèyàn lè kúnlẹ̀ pé kí wọ́n gbàdúrà fún yàn, kí wọ́n ṣe pé wọ́n tún wá daṣọ bo ìmọ̀ bẹ́ẹ̀ bí ìgbà tí wọ́n bá daṣọ, tí wọ́n da duvet bò yàn lórí bẹ́ẹ̀dì. Gbogbo yẹn is not part of it. Bẹ́ẹ̀ ni ní ìsìn báyìí, ọ̀rọ̀ kó àtòbò tán là ń sọ tán ní ọ̀dà yìí, wọ́n tún ti ń sọ báyìí ní òòjọ́. Ṣé bẹ́ẹ̀ láwa tá à ń sọ àní dọ́rùn sẹ́yìn náà fẹ́ rọ̀rùn àpáàdì ni? Ẹ ní pattern. That is the bottom line. There is no pattern. There must be a pattern of service tó jẹ́ pé bí ò tiẹ̀ uniform throughout the world, at least there are things you cannot do in the house of God. Oníkálukú ń ṣe tó wù ú. Ẹ ríran, ẹ ríran bàtà, ẹ ríran ẹnìkan tí wọ́n ya star sórí bàtà rẹ̀, ẹ ríran ẹyẹ òwìwí, ẹ ríran, ẹ ríran, ẹ ríran báyé Nàìjíríà ó ṣe sùn, bí gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ bí wọ́n ṣe ronú pìwàdà tí gbogbo èèyàn dẹ̀ ní ìgbàlà. Ẹ ríran yẹn. Iwájú oko olóko lẹ ló ń kúnlẹ̀ sí, wọ́n wá ń da sọ́rọ̀ yín, wọ́n náà ń gbàdúrà sódìgbà Jésù. Come in the name of Jesus ní la rí wọn ní ká come in the covering of robe. Wọ́n wá gbé robe, wọ́n dàbò yìí, wọ́n náà ń gbàdúrà, wọ́n gbà, wọ́n transfer anointing.
Gbogbo yẹn is not part of it. Ẹ lọ ṣe àtúnṣe, torí tó bá ṣàwa náà ni ẹ ti wíjọ́. Ẹ lè mọ̀ pé orí afẹ́fẹ́ làwa wà, kò sí nǹkan tá a sọ tí ò ní dé orí afẹ́fẹ́. Ẹ lọ ṣàtúnṣe. Gbogbo yẹn kò sí nínú pattern of Christ, kò sí nínú pattern of service. Yẹ ṣe pé kínní ẹ lọ́nà ẹ̀mí ológun ọdún, àìníṣẹ́ tiẹ̀ nìyẹn, àìníṣẹ́ ni. Sẹ́ni tí ó jí débi iṣẹ́ láago 7:30 àbáago 8 tí ó gbúdọ̀ late sóò ní olóhùn lọ́nà ẹ̀mí ọlọ́sẹ̀ kan, ebi ló máa yín lọ́rùn nínú ẹ̀mí yẹn. Kẹ jẹ́ let there be order in the house of God. Eh? Hallowed be thy name. Ọ̀wọ̀ ni fún orúkọ rẹ. Ó ń lákà wọ́n mọ̀ ṣe bẹ́lẹ̀bẹ́lẹ̀ pàpà súpé. Ntọ́ bá tún lòun lára ṣọ́ọ̀ṣì tó bá wá bá mi díẹ̀ mú kí mọ́ sọ̀rọ̀ okó àtòbò mọ́, máa gbé ṣépè ni. Ṣé ti gbọ́?